Wàhálà ńlá ló máa ṣẹlẹ̀ bí ẹ bá dá àwọn ọmọ orílẹ̀-èdè wa tó wà nílẹ̀ Germany padà sílé. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ní báyìí, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa, Sẹ́nitọ̀ Godswill Akpabio, ti rawọ́ ẹ̀bẹ̀ gidi sáwọn aláṣẹ orílẹ̀-èdè Germany níbi tí wọ́n ti fẹ́ dá 12,000 àwọn ọmọ orílẹ̀-èdè wa kan tí wọ́n sọ pé wọ́n ń gbèlú ọ̀hún lọ́nà àìtọ́ padà, pé kí wọ́n má ṣe dá wọn padà rárá o, nítorí ìgbésẹ̀ náà máa ṣàkóbá ńlá fún ètò ààbò àti ọrọ̀ ajé orílẹ̀-èdè wa tó ní ìdojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sẹ́nitọ́ Godswill Akpabio sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 31 oṣù kínní ọdún 2024 yìí nílùú Àbújá tí ṣe olú ìlú ilẹ̀ wa, lásìkò tó ń gba aṣojú orílẹ̀-èdè Germany, Ambassador Annette Gunther, lálejò. Àìpẹ́ yìí ni àwọn aláṣẹ orílẹ̀-èdè Germany kéde pé 12,000 àwọn ọmọ orílẹ̀-èdè wa kan ni wọ́n ń gbé nílùú àwọn lọ́nà àìtọ́, táwọn sì máa tó dá gbogbo wọn padà pátá sílé nítorí wọn kò ní ojúlówó ìwé ìgbélùú lọ́wọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, aṣojú orílẹ̀-èdè Germany sílẹ̀ wa yìí, Ambassador Gunther, ní inú mi dùn láti wà lórílẹ̀-èdè Nàìjíríà lónìí yìí. Kò sóhun méjì tó fi rí bẹ́ẹ̀ ju pé a mọ̀ pé orílẹ̀-èdè yìí ló tóbi jùlọ nílẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀ orílẹ̀-èdè lágbàáyé bíi ilẹ̀ Germany pàápàá ń fẹ́ dòwò pọ̀ pẹ̀lú Nàìjíríà. Ọrọ̀ ajé wà nílẹ̀ Nàìjíríà dáadáa. Ìdí rèé tó fi ṣe pàtàkì láti wà ní ìrẹ́pọ̀ nígbà gbogbo kí àárín wa sì gún régé. Ọjọ́ ti pẹ́ tílẹ̀ Germany ti ń ṣòwò papọ̀ pẹ̀lú ilẹ̀ Nàìjíríà. A máa ṣohun gbogbo láti jẹ́ kí ìbáṣepọ̀ ọ̀hún máa tẹ̀síwájú sí i ni. Nínú ọ̀rọ̀ tiẹ̀, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yìí dúpẹ́ gidi lọ́wọ́ aṣojú orílẹ̀-èdè Germany ọ̀hún, ó sì rawọ́ ẹ̀bẹ̀ síjọba ilẹ̀ náà pé kí wọ́n má ṣe dá àwọn ọmọ orílẹ̀-èdè wa kan tí wọ́n fẹ̀sùn kàn pé wọn kò níwèé ìgbélùú lórílẹ̀-èdè náà padà wá sílé, nítorí pé bí wọ́n bá ṣe bẹ́ẹ̀, àkóbá ńlá gbáà ló máa fà fún ètò ààbò ilẹ̀ wa tó ní ìdojúkọ gidi lọ́wọ́ báyìí. Akpabio ní kò sẹ́ni tí ò mọ̀ pé à ń kojú òkè ìṣòro lórí ètò ààbò lọ́wọ́ báyìí. Àkóbá ńlá gbáà ló máa jẹ́ fún orílẹ̀-èdè wa bí àwọn aláṣẹ orílẹ̀-èdè Germany bá tún dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa kan tí wọ́n fẹ̀sùn kàn pé wọn kò níwèé ìgbélùú lọ́wọ́ padà sílẹ̀ wa. Ọjọ́ ti pẹ́ tí ìbáṣepọ̀ tó dánmọ́rán ti wà láàrin orílẹ̀-èdè méjèèjì yìí. Kì í ṣe àsìkò yìí ló wá yẹ kí ọ̀rọ̀ kékeré dá wàhálà sílẹ̀ láàrin wa. Sẹ́nitọ́ Godswill Akpabio tó fi síwájú sí i pé a nílò ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Germany lórí ètò ààbò àti ọrọ̀ ajé kí orílẹ̀-èdè wa náà lè tètè gòkè àgbà dáadáa nínú ohun gbogbo. Níparí ọ̀rọ̀ rẹ̀, ó ní bí ẹni tó ń fa ọwọ́ aago ìdàgbàsókè orílẹ̀-èdè yìí padà sẹ́yìn ni báwọn aláṣẹ orílẹ̀-èdè Germany bá dá 12,000 àwọn ọmọ orílẹ̀-èdè wa padà sílé, nítorí pé ètò ààbò á túbọ̀ dojúbolẹ̀ sí ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.